Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
شبابنا هيا إلى المعالي، هيا صعدوا شوامخ الجبال، هيا تفوا يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. شبابنا هيا إلى
Inú ẹ̀wọ̀n ní Said Qutb ti kọ fi Zilalil Quran.
Rahimahullah.
Tafsiri tó ṣe. Má pa, má ṣe, má mọ ọ ní rárá rárá rárá, àfi dandan kílẹ̀ tó mọ́ lóru, kílẹ̀ tó mọ́, ó sì yanjú ẹ̀ fáwọn.
Subhanallah.
Ìgbà tóun náà máa kú bíi sọ́dímọ̀ báyìí, wọn máa ń tí gbọ́dọ̀ ó sin ọba dé, ó sin ọba Sùdí tó wá wò Faisal, ó sin dé airport ni, ó sì padà sílé. Bóun ló fún tíìmù ni o, bí fúnra ẹ̀ ló gbé tíìmù ni o, bí bákan ni o, ó kú náà ni. Ẹ̀ ń gbọ́ òkú ibi tí wọ́n sin sí mẹ̀járí gbogbo mọ́sárì, àwọn ìgbẹ́ ibi tí páìpù ibi tí ìgbẹ́ ń gbà, tí gbogbo kìnní ń gbà, ó ya wọnú sàárè ẹ̀ ni.
Allahu akbar. Allahu akbar.
So òun lọ bẹ́ẹ̀. Ardul Hijaz táǹpẹ̀ ń Saudiya lẹ́ni láìpẹ́ yìí ní tí ó tí jìnnà ni wọ́n pa ẹnìkan, Khashoggi, láàrin ọdún tó kọjá yìí, tí wọ́n mọ ibi tí wọ́n mọ ibi tí wọ́n tán pa sí, wọ́n pa, wọ́n sì gé, wọ́n sì kún.
Subhanallah.
Pẹ̀lú àṣẹ kínni? Pẹ̀lú àṣẹ àwọn lọ́balọ́ba. Mulkan Jababira.
Jaba.
Deni wọn mọ gbogbo ọ̀rọ̀ tí n bá sọ, mo rẹ́dí ẹni tó fẹ́ tako, tójú ẹ̀ ò bá tó òun ni ẹni tó kọ ìtàn kọ̀bá ìlú Saudiya níjọ́ tó wà ní Hijaz, gbogbo àwọn kọ̀bá ìlú báyìí táwọn tó ń jọba ní ìsìn tí wọ́n mú gbogbo wọn tí wọ́n pa wọ́n run. Ẹni tó kọ ìtàn ẹ̀jọ́, ẹni tí wọ́n ṣe fún ni pé wọ́n gbé sínú aeroplane.
Subhanallah.
Wọ́n wá gbé lọ, wọ́n wá gbà lọ sọ́nà fó mujalladatu ni ìtàn ìdílé kọ̀ọ̀kan ìdílé kọ̀ọ̀kan tí alùsòwúde pa, tí wọ́n run wọn pátápátá.
Subhanallah.
Wọ́n wá gbé e lórí sánmọ̀ láti bẹ̀ tí wọ́n wà lọ fún wọ́n sì jù ú lẹ̀. So wọn rí mọ̀ sí rẹ̀, àmọ́ ń jóná lọ́hùn, ojú ayé ò tí ì jára wọn báyìí. Bí ti Khashoggi náà bí ò bá ṣe rí nìyẹn, àmọ́ nítorí pé ayé ti lu jára, technology ti wà.
Allahu akbar.
Technology ti dàgbà débi wípé gbogbo nǹkan tó bá ṣe ní kọ̀rọ̀ yàrá rẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni ó ní wọ́n máa mọ̀. Èyí tó jẹ́ kí wọ́n mọ̀ yìí pé Khashoggi ó sọnù bákan, àwọn tó sì wá pléènì ni wọ́n gbé wá, bọ́n ti rìn tí wọ́n fi wọ Turkey, àbí tí wọ́n fi wọ Turkey, tí wọ́n fi yanjú ẹ̀ kò pamọ́.
Mulkan jabariyatan.
Mulkan Mulkan jabariyatan.
Mulkan jabariyatan.
Wọ́n di mulkan jabariya, òun là ń lò lọ́wọ́ yìí, tọ́já sí anabi ní.
Sallallahu alayhi wa sallam.
Alaykumul umam kama tatadaa al-akalatu ala qussa'atiha.
Qalu ya Rasulallah, àwa min qillatin bina yawma izin? Ànábì ní la, bal antum kathirun walakinna kathratakum kagusa'i sayl.
Subhanallah.
Yusibukumul wahan. Wọ́n ní wamal wahnu ya Rasulallah? Ó ní makhafatul maut. Ẹ máa bẹ̀rù kú, ẹ máa bẹ̀rù àti kú pé tatadaa alaykumul umam.
Hubbu dunya wa karahiyatul maut.
Hubbu dunya wa karahiyatul maut. Tatadaa alaykumul umam. Àwọn ìjọ ìjọ, nation nation, wọ́n máa pera wọn léyìn lórí. Kama tatadaa al-akalatu ala qussa'atiha, gẹ́gẹ́ bí wọ́n ti máa pe dínà tí wọ́n bá pa ẹran kìíní tán tí wọ́n wàá gbé sáàrin tébùlù. Ẹ mọ barbecue tí wọ́n máa ń ṣe ni. Bẹ́ẹ̀ ni wọ́n máa pera wọn léyìn lórí, wọ́n wàá yọ síbí àti fọ́ọ̀kù.
Kálukú ọyọ ọbẹ̀.
Kálukú máa wá bu tiẹ̀. Wọ́n á bí ànábì.
Qalu wa min qillatin.
Ṣé á kéré ń jọ́ náà ni?
Iná yawmaizin ya Rasulallah.
Àní pọ̀ ni. Ṣé mùsùlùmí ò ní pọ̀ ńjọ́ náà ni? Ànábì ni ẹ pọ̀ tiẹ̀tiẹ̀. Lẹ́ni mùsùlùmí láyé over 2 billion ní wa, 2 billion. Gbogbo ayé nǹkan bíi 4 billion ní, four àbí four point something, bíi 5 billion. So mùsùlùmí nìkan ó kó two point something billion. So ní ìsìn náà ní Nàìjíríà, a máa sọ pé àwa la pọ̀ jù, mùsùlùmí ló pọ̀ jù, mùsùlùmí ló pọ̀ jù. Ṣùgbọ́n pípọ̀ wa bá ti pọ̀ tó ní bí àrọ́ tí agbára ni.
Subhanallah. Subhanallah.
Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, Afghanistan ìlú mùsùlùmí ni, kí ló sọ ọ́ dahoro?
Allahu akbar.
Iraki ìlú mùsùlùmí ni, kí ló fọ́ bẹ́ẹ̀? Súríà ìlú mùsùlùmí ni, kí ló sọ bẹ́ẹ̀ di ahoro lẹ́ni tó sọ di ìlú àwọn ghost?
Subhanallah.
Libya, kí ló sọ ọ́ dahoro? Ṣé bẹ́ẹ̀ tó? Ẹ sọ ìlú bíi tí mùsùlùmí pọ̀ jù sí tí bẹ́ẹ̀ tó tó lálàáfíà. Ta ló fà á? Mulkan jababir ẹ.
Mulkan Jabariyatan, mulkan jabariyatan, mulkan jabariya.
Jabariya. Amẹ́ríkà lọ sí Afghanistan, ta ló pè é lọ? Àwa mùsùlùmí ni. Lọ wà lọ wà lọ mọ́ lọ mọ́ ẹ pé ẹ Saudi òun ni ẹ̀sìn pọ̀ jù sí nísìn, Saudi nìkan ló ń tẹ̀lé sẹ̀ríà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó bá yọ Kaaba kúrò àti
Sàárè Ànábì.
Sàárè Ànábì, kò sí nǹkan kan.
Allahu akbar. Allahu
Ẹ àwọn ni wọ́n ń ṣẹ̀sìn, kò sí, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ pọ́nbélé. Nílọrin wa yẹ̀sìn dùn alára ju ara Sùdíà lọ.
Allahu akbar. Hayyakum Allah.
Ẹ̀yin mo ti sọ kan ńgbà kan, wọ́n ní làwọn kan bá lọ kó jọ, wọ́n ní ẹ̀yin èmi ń haraba Khadimul Haramain, àwọn òpònú làwọn èèyàn ní tẹ́sìn ò jọ wọ́n lójú, tí ò ta wọ́n lára, because ẹni tẹ́sìn bá ń ta lára, tí ẹ̀sìn bá ń bẹ lára ẹ̀ tààrà, yóò máa kì í ṣe ní tó fẹ́ jẹ, kì í ṣe sentiment là ń sọ yìí.
Allahu akbar.
Ibo lẹ̀sìn ti ń wọ́? Kí ló ń ba ẹ̀sìn jẹ́? Kí ló ń ba mùsùlùmí jẹ́? Kí ló ń ba ìsìláàmù jẹ́? Ta ló ń ta wá lọ́pọ̀?
Allahu akbar.
Ìjọ tí Afghanistan ń bá Soviet jà, àwọn ará Afghanistan, Soviet fẹ́ gbàlú wọn, wọ́n sì kọ̀, wọ́n gbà. Amẹ́ríkà sì fẹ́ bá Soviet jà. Amẹ́ríkà ló kírètì wàhábíyà.
Amẹ́ríkà ló create ISIS.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Daesh.
Allahu akbar.
Amẹ́ríkà ló create Al-Qaeda.
Subhanallah.
Bẹ́ẹ̀ ni, Amẹ́ríkà ló create gbogbo àwọn wọ̀nyí sínú ayé láti máa label Islam gẹ́gẹ́ bí ẹ̀sìn terrorist. Báwo náà ti create wọn gbà? Níjọ́ tí wọ́n fẹ́ bá Soviet jà, Saudi ló lọ́wọ́ sí i náà fi pé gbogbo ọmọ ní Saudi, gbogbo àwọn àfa Saudi ló ń ṣe fàtiwáyé pé jihadu ni kí kálukú máa dá ọmọ jọ síbẹ̀. Gbogbo ọmọ tí wọ́n dájọ́, àwọn ni wọ́n build Al-Qaeda. Inú wọn ni Osama bin Laden. Àwọn lamẹ́ríkà lò in proxy. Ìgbà tá Amẹ́ríkà lò wọ́n tán ni wọ́n sọmọ rẹ mọ́, torí pé ó ti lò wọ́n tán, wọ́n ti fẹ́ máa gún yẹ. Àwọn eléyìí tó fẹ́ gún yẹ yìí, ẹ jẹ́ àyàn wọn kúrò ńlẹ̀, wọ́n lẹ́bi wọn kọ́. Níjọ́ tí wọ́n ń bá Soviet jà, ọmọ rẹ ni wọ́n.
Allahu akbar.
Níjọ́ tí wọ́n ń bá Soviet jà, mujahiduna làwọn àáfàá ń pè wọ́n.
Subhanallah.
Èyí ò ní lọ. Wọ́n bọ́ sínú Iraq. Saddam dá kíní ní igbá ọkọ̀ bá ṣàṣùn ìwà Amẹ́ríkà máa bọ̀ wá yọ, torí pé bó ṣe ń ṣe yìí yóò wá gba àgáǹdì àwọn, yóò yọ àwọn lọ́balọ́ba nì, torí pé bó ṣe wọ Kuwait, tọ́ba Kuwait sájáde. So bó ṣe ń lágbára yẹn yóò lágbára, torí pé ńjọ́ tí wọ́n fẹ́ kó bá Iran jà, wọ́n ṣí sí Lárúbáwá, wọ́n ṣí Iran sí Shia àti Persia.
Allahu akbar.
Níjọ́ àwa wà nílé ìwé ní primary school tá à ń ṣe geography ni wọ́n ti ń pe gulf tó wà láàrin yẹn ní Persian Gulf làwa mọ̀ lákà nínú ìwé, kì í ṣe Arabian Gulf.
Allahu akbar.
Ilẹ̀ ẹbẹ̀ ni wọ́n á fẹ́ pé ok, kó di Arabian Gulf. Ọ̀yá, ìwọ Saddam, bá Iran jà. Iran tó sì dìde tó lé Shah kúrò, torí 1953 ni wọ́n ṣe coup tamẹ́ríkà sponsor ẹ̀ láti yọ ọba tó wà ń bẹ̀ fi Shah síbẹ̀.
Hayyakumullah.
Nígbà wọ́n fi Shah síbẹ̀, Shah ni ló balẹ̀ jẹ́ lọ tó pa àwọn àfa kó tó di pé Khomeini padà wá sá. Bàbá Khomeini àtàwọn fámìlì rẹ̀, Shah ló pa wọ́n. Shah kúrò lórí oyè ló fi já sí pé ibẹ̀ ni base Amẹ́ríkà tóbi sí. Embassy Amẹ́ríkà, wọ́n ń wo Russia ni nínú embassy. Ló fi ṣe hostage, wọ́n fi kó gbogbo àwọn tó wà nínú embassy ni àwọn hostage láyé Jimmy Carter. Ń gbọ́ ó ṣe yín o. Ẹ Khomeini yìí, ọ̀rọ̀ Ìsìlámù, Ìsìlámù, Ìsìlámù tẹ́lẹ̀ ìgbé sórí yìí pé kínní tí ó sì jẹ́ kí wọ́n, tí ó jẹ́ kí wọ́n rí bí mí, wọ́n rí pó bẹ̀ wà. Ni wọ́n fi ní ìwọ Saddam, ọ̀ya nìṣó bàjà pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Lárúbáwá, àwọn lọ́balọ́ba tó wà ní agbègbè ni. Wọ́n dáwó fún Iraq Saddam tí ó fi ja ogun ni. Amẹ́ríkà sì ràn án lọ́wọ́. Òun náà padà rí i pé bó ṣe ń lágbára yìí kò ní í ṣe kinní mọ́, ẹja tún dojúkọ ẹ yọ kúrò. Ni wọ́n kó irọ́ jọ, weapon of mass destruction kíní kankan kan ní ọ̀dà, ẹ lọ bẹ̀, ẹ lọ yọ, ẹ lọ gbàlẹ́. Wọ́n lọ invade Iraq ni pẹ̀lú irọ́. Èyí ò ní kò sẹ́yìn gbogbo wa yìí.
Allahu akbar.
Wọ́n wà ń bẹ̀, wọ́n gbé bẹ́ẹ̀sì síbẹ̀. Ok, wọ́n kúrò ń bẹ̀. Libya, Gaddafi náà, wọ́n rí i pé eléyìí alápẹ̀pẹ̀ kan ni tó ń ta pẹrẹpẹrẹ, tó ń ṣe kíní tí ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ sí Amẹ́ríkà lẹ́nu. Wọ́n dáwọ́ jọ, wọ́n dáwọ́ jọ, wọ́n sponsor ọbẹ̀. Ẹ̀yọ ẹ̀mú Gaddafi kúrò bẹ́ẹ̀ tiẹ̀ pa ẹ̀ pa, wọ́n mú kúrò. Ṣé lù ní tò nísìn?
Kò tó.
Ìjọ tí wọ́n ti mú Saddam kúrò ní Iraq lé ISIS ti create, wọ́n create ISIS yẹn kí ìlú yẹn má fi ní fọkànbalẹ̀. Àwọn ni wọ́n ń fún wọn lówó, wọ́n ń sponsor wọn. Ńjọ́ tó gun Israel àti Arab ti ṣẹlẹ̀ láti 1948, ìbọn wo ni Saudi dá fún Lárúbáwá jọ pé kí wọ́n fi jà? Saudi ń fún, ó níye grant tí ó ń san fún Israel tó ń gbé nínú bọ́jẹ̀tì Israel lọ́dọọdún.
Allahu akbar.
Gbogbo PLO Palestine, àwọn Hamas, àwọn nǹkan kan, ṣé Saudi ràn wọ́n lọ́wọ́?
La ilaha illallah.
Lọ́mọ bí gbogbo àwọn tí wọ́n fẹ́ máa dúró, tí wọ́n fẹ́ máa gbèjà, tí wọ́n mọ ọ̀rọ̀, tí wọ́n mọ tọ̀rọ̀, tí Islam yóò sì ta wọ́n lára.
Allahu akbar.
Sọ fẹ́ ṣe fáàrí, ṣe nǹkan rẹ̀ lamẹ́ríkà ni. Ṣe Islam fẹ́ràn Islam? Amẹ́ríkà fẹ́ràn Islam? Gbogbo àwọn tó ń jó lórí ibẹ̀, wọ́n fẹ́ràn Islam ni? Wọ́n fẹ́ràn mùsùlùmí ni? Wọ́n yé sọ̀rọ̀ wa walan tarda ankal yahudu wala nasara hatta tattabi'a millatahum. Wọ́n ń pe ẹgbẹ́ kan ní Illuminati. Illuminati, wọ́n dìde látara Freemason.
Hayyakumullah.
Àwọn Freemason yẹn, gbogbo ibikíbi ni wọ́n wà o, wọ́n pọ̀ káàkiri, àmọ́ mọ́sọ́mù ibi tí wọ́n wà, táwọn tó gboyè nínú ẹ̀ tí wọ́n wà, torí wọ́n ní ẹgbẹ́ káàkiri, wọ́n gẹ́ra wọn kélekèlé kélekèlé kélekèlé. Àwọn pé Lion Club, kìnìún Lion Club, Rotary Club, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹni tó bá wà ń bẹ̀, tó wà ń tòsí, tó wà ní gbogbo Áfíríkà yìí, kò lè mọ ibi tí ọ̀nà ẹ̀ jìn, kó mọ ibi tí ìpìlẹ̀ àti nǹkan tó wà nínú bẹ̀. Freemason dìde láti inú àwọn cabal, àwọn the Knight Templar, the Knight Templars. Àwọn yẹn ń jọ tí wọ́n lọ ja Maqdis, Baitul Maqdis lógun, àwọn Crusaders, àwọn tí wọ́n fi délé níbẹ̀, àwọn ni àwọn knight. So àwọn knight yẹn, oyè kan tí wọ́n máa ń gbà, tí wọ́n máa ń, àwọn tó bá jẹ́ ọ̀gá sọ́jà tí wọ́n ń ṣe, àwọn ni wọ́n ń pè knight. So àwọn tí wọ́n á fi délé, àwọn ni the Knight Templars. Àwọn Knight Templars yẹn ni wọ́n kọ́ idán, wọ́n sì kọ́ nípa kíní kan tí wọ́n ń pè idán Kabala tí Masari lò, àṣẹ́kùbọ̀ tó ṣẹ́kù ní Masari. Àwọn dán yẹn ni wọ́n kọ́ apá àwọn ọ̀gá wọn lókè tó fi wọ́n ránṣẹ́, gẹ́gẹ́ bí Emperor Barbarossa, Emperor Lion, King, Richard Lionheart àtàwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n fi wọ́n rólé ipe ẹ dúró, ẹ̀yin ẹ dúró síbí, lápá àwọn ò ká wọn mọ́, ni wọ́n di ọ̀gára tí wọ́n ń dá àwọn èèyàn lọ́nà. Gbogbo ẹni tó bá fẹ́ lọ ṣe hajj ní Baitul Maqdis, tí wọ́n ń dá wọn lọ́nà, wọ́n ń pa wọ́n, wọ́n ń ṣe. So wọ́n wá kọ́ idán, àwọn ni wọ́n wá chíńjì orúkọ kúrò ní the Knight Templars, tí wọ́n á ní pé àwọn mú freedom lórúkọ àwọn ni wọ́n fi pè wọ́n ní Freemason.
Allahu akbar.
Freemason. Freemason yẹn, ṣíàrù wọn ojú kan ni.
Ojú ẹyọ kan báyìí.
Òun ni lógo wọn.
Òun ni logo. Wọ́n ń pàṣẹ sínú ilé kálukú o sáwọn ọmọ ẹ ní fura. Kàtúnù tẹ̀ ń wò ní nínú ilé èyí Spiderman, ẹ rí i pé ojú kan báyìí ni wọ́n ṣe ojú ẹ̀. Wọ́n sì ń kó sínú ilé mùsùlùmí, gbogbo ọmọ mùsùlùmí ní òwò ẹ̀yìn. Ìwọ náà, ọmọ sọ pé ó fẹ́ wo cartoon, ìwọ náà ó ṣí cartoon fún, kódà ó tún sanwó subscription cartoon.
Allahu akbar.
Spiderman. Ànábì sì sọ pé tó bá dìgbẹ̀yìn,
Sallallahu alayhi wa sallama.
Ìgbẹ́ fìtínà ó dé. Tí fìtínà bá dé, dajjal ó dé. Wà dajjal yẹn yóò máa pèpè, yóò lóhun lọ́lọ́hun yín, ana rabbukum man amana bi la yaftakir. Ẹni tó bá gbà ń gbọ́ kò ní tòṣì, ọ̀dọ̀ òun lọ́rọ̀ wà. Ẹni tó bá sì gbà ń gbọ́ kò ní ṣàrùn, ọ̀dọ̀ òun làrùn wà.
Ìwòsàn wà.
Ọ̀dọ̀ òun ni ìwòsàn wà. Wa huwa a'awar wa rabbukum laysa bi'a'awar.
Sallallahu alayhi wa sallam.
Olójú kan ni Ọlọ́run tí ń sì nìyí, kì í ṣe olójú kan.
Allahu akbar.
Ìwọ tó bá ní $1 ńlé, $1, American $1, lọ bá mi wo ẹ̀yìn ẹ̀, ó rí pyramid. Pyramid yẹn, ó wàá rí láàrin ẹ̀, wọ́n ya ojú ẹyọ kan sí báyìí.
Subhanallah.
Pyramid ni àṣẹ́kùbọ̀ àwọn Kabala tó jẹ́ the Nine Templars, láwọn nǹkan tí wọ́n rí nínú àṣẹ́kùbọ̀ ancient magic. So òun ni pyramid. So pyramid yẹn, wọ́n wá fojú kan sí. Ìtumọ̀ kíni? Ìtumọ̀ ẹ̀ ní pé àwọn táwọn ń ṣe kíni o, Freemason ni. So níbo ni capital àwọn jókòó sí? Amẹ́ríkà ni. So àwọn tó ń darí ètò ayé, Freemason ni. Wọ́n á gbé àrùn ká, AD, HIV, ta ló spread yẹ? Ẹ̀bẹ̀ nìkan bá lóun rí oògùn fún wọn nígbà, ọ̀dọ̀ wa lòògùn wà.
Allahu akbar.
Àwọn ni wọ́n ní IMF. Wọ́n á sọ gbogbo ayé dolòṣì, ẹ lọ yáwó, ẹ devalue owó yín. Tó bá ti gbà mí gbọ́, ìwọ ò ní tòṣì. Gbà mí gbọ́ ò ní tòṣì yẹn, òun ló gbé Dubai débi tó gbélé ní.
Allahu akbar.
Torí wọ́n wà nù Freemason ni. Ọdún mélòó ni Dubai fi dìde? Emirates, sọ fún mi. Títí di 1992, 93, oko ní Dubai bí oko lórí.
Subhanallah.
Kí ló sọ ọ́ dìlú? Wọ́n wàá fún wọn ní májẹ̀mú ìbàjẹ́, gbogbo òran ìbàjẹ́. So ní Dubai, ilé aṣẹ́wó àgbáyé ibẹ̀ ló wà.
Ilé tẹ́tẹ́.
Tẹ́ḿpùlù tó ga jù tó jẹ́ tàwọn Buddhist, ibẹ̀ ló wà.
Casino.
Chọ́ọ̀chì tó ga jù, ibẹ̀ ló wà. Casino tó ga jù, ibẹ̀ ló wà. Tó bá ti lè ṣe gbogbo yẹn, ìlú ẹ ó di yóò ní raha, ẹ máa ní owó.
Allahu akbar. Hayyakumullah.
Ẹ tó bá ti gbà fún wọn.
Tó bá ti gbà fún Amẹ́ríkà.
Ẹ ń gbà tó sì gbà fún tó ní ìmláwù nìyẹn. So Hollywood, Nollywood, Hollywood tó wà lamẹ́ríkà, èyí tó ju Hollywood lọ, àwọn artificial lake, artificial, gbogbo nǹkan artificial, Emirates ní kò lọ wá sí Dubai.
Saudi wa, Saudi yín, òun náà ti wá tọpa ẹ̀.
Allah.
Ìtọ́pa tó tọ́pa ẹ̀ nísìn, Saudi ti ṣe òfin jáde fún gbogbo ọkọ̀ aeroplane tó jẹ́ ti airline Saudi wípé ẹnikẹ́ni tó bá ní visa Amẹ́ríkà àbí visa UK àbí Schengen visa tó ti lò ó, tó lọ, tó darí, tó ní lọ́wọ́, tó valid, tó bá ti dé ìdí ọkọ̀ bẹ̀ wípé òun fẹ́ wọnú Saudi, ó kàn máa gbé bọ̀, kò ní di kó gba visa.
Allahu akbar. Ah ah.
Kò ní di kó gba visa. Tourist visa ni ó gbà. Tó bá ti dẹnu bodè, àwọn ò fún ní visa àìdá oṣù 3 àbóṣù 6 àbọ́dún kan.
Allahu akbar.
So ibikíbi nù Saudi ló lè wọ̀.
Allahu akbar.
So èyí tí wọ́n fi ń wí pé tó bá fẹ́ wọ Mọ́kà, tó ń sọ pé láyé dòkóló ha gẹ́rù Muslim, kò sí yẹn mọ́ o. Buddhist pẹ̀lú aṣọ ẹ̀, ó lè wọnú Kaaba.
Subhanallah.
Àbí tourist ni, visa tourism ló wà lọ́wọ́ ẹ̀, kò síbi tí ó lè wọ̀. So obìnrin tó ṣírí lẹ̀ ará Amẹ́ríkà tó jẹ́ kiri yóò tó jẹ́ kèfèrí tí ò ní ẹ̀sìn tí ò ó lè wọnú haram. Ah, ó ṣe tourist ni.
Allahu akbar.
Ó ń ṣe tourist ni, àbí tourist ṣá ni, tourism ló ń ṣe ni. So ibikíbi ló lè wọ̀ ń bẹ̀. So ìwọ tó ń sọ yìí pé fọ́tò ànábì kọ́ kínní kan ta tiẹ̀ ń wí pé ókè fọ́tò oru eléyìí kọ́ èrè lànábì ń wí. Ó dá súnà ló fẹ́ tẹ̀lé, súnà lẹ́ ń ṣe, ṣẹ̀ríà ní oníṣẹ̀ríà ní onírùngbọ̀n ní ṣòkòtò kò balẹ̀. Ní Jídà nísìnyí wọ́n ti gbé ère síbẹ̀. Lọ́wọ́ ère tó wà lamẹ́ríkà tí ó mú tọ́ṣì báyìí tó ní kíní lórí bí ẹ̀gún báyìí, Liberty status ó ti wà ní Jídà, ó ti wà ní
La ilaha illallah.
Riyadh.
Muhammadu Rasulullah.
Ardul Haramain. Ah, mi ìdílẹ̀ ẹ fẹ́ gé. Ah. Ó tó bá ibi tí mo bá dé yìí kí wá kí wá ló tó ẹ ń bẹ̀rù wọn ni.
Hayyakumullah. Wallahu ya'simuka minan nas.
Eléyìí tá à ń sọ, tó bá yẹ pé ìlú yìí ìlú Islam ni, ardu salam ni, Islam ló kó ló gbé dúró, Islam ló gbé gbogbo ẹ̀. Ah. Èmi mi kì í ṣe mi fẹ́ máa ọ̀rọ̀ tán kọ́ la wá sọ ń bí. Èyí tá à ń rán lọ́wọ́ yìí, ṣé Ìlọrin, àwọn ìlú tí ò jù Ìlọrin lọ, wọn ti wọn bẹ ni, ta ló gbórúkọ wọn?
Allahu akbar. Allahu akbar.
Ta ń gbórúkọ wọn? Iléeṣẹ́ wa Álímì la wà yìí.
Ṣéwù.
Ọ̀tọ̀ ni mi sọ pé ìlú ṣé wa Álímì mo tún wí o, mo ní iléeṣẹ́ wa Álímì la wà yìí.
Ṣéwù.
Gbogbo àwọn tó tẹ̀lé ṣé wa Álímì wá torí kíni?
Ẹ̀sìn.
So ká má wàá sọ nǹkan tó jẹ́ sìn káwọn kan máa wá àsìkò tọ́lọ́ ń bá léyìn ó kú ní ó kú, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
Hayyakumullah. Wallahu yasimuka minan nas. Ẹ̀mí yóò gùn bàbá, ẹ pẹ́ fún wa. A rí i pẹ́.
Lórí òdodo yìí, lórí Ìsìlámù yìí, níbo ni gbogbo ẹ lọ tí wọ́n ṣe yánmọ́yánmọ́? Limisliha yazubul qalbu min kamadin.
In kana fil qalbi islamun wa imanun.
لمثل هذا يذوب القلب من كمد إن كان في القلب إسلام وإيمان، إن كان في القلب إسلام وإيمان.
Ẹ̀kọ́ kan tí wọ́n náà máa yọ fún tó ń ṣẹlẹ̀.
Allahu akbar.
Tọ́yà pé Islam ìbànújẹ́ kó máa yọ, kó kún fún ìbànújẹ́. Tọ́yà sí pé Islam bá wà lọ́kàn lóòótọ́, tọ́yà sí pé nǹkan tá à ń pè mọ́ra lóòótọ́ ni. Ah, ìwọ tí wọ́n fi omi Islam bí, tí wọ́n fi owó Islam bí, tí wọ́n fi fẹ́ ìyá rẹ, tí wọ́n fi bí ẹ, tí wọ́n fi sọ ẹ́ ń súná, tí wọ́n fi ń ṣe kínní, kí Islam ọ̀hún ò wá jọ nǹkan kan lójú ẹ nítorí nǹkan tí wọ́n fẹ́ jẹ.
Wọ́n tiẹ̀ ní wọn bí àwọn sínú súnà.
Ẹni tó ní wọn òun sínú súnà ṣe àwọn ẹni pé kànàkàntà ló ń wí, kò mọ kan tó ń wí ni.
Ọlọ́mọ náà ni bàbá òun àti ìyá òun.
Èyún ni wá ń bó mo bá dé.
Wọ́n gbé ère Liberty Statue sí Jídà.
Ère. Ńgbà tí ọdún lọ́dọọdún làwọn kan máa jáde, wọ́n ní haram ni tó bá ti kí Kírísítẹ́nì kan happy Christmas, haram, happy New Year, haram, torí pé New Year yẹn òòṣà ni, January òòṣà ni, February òòṣà ni, kìnnì kan òun bá wọn ṣọdún òòṣà ni, mẹ́ta sábà bí kómi fọwọ́ amínú. Àwa ni èwo lọ́dún Islam? Èwo ni kàlẹ́ndà Islam? Èwo lànàbì gbé wá tọ́lọ́run dárúkọ fún wa wípé ìbẹ̀rẹ̀ ọdún yín rè o, oṣù yín rè o?
Kai. Hayyakumullah.
Àdíìsì wo ló sọ fún wa pé Muharram ìbẹ̀rẹ̀ ọdún wa, Muharram ni kàlẹ́ndà wa, ìjìrá ìjìríyà lọ́dún láàmà fi ka kàlẹ́ndà? Sọ fún mi.
Adamallahu hayatakum. Wallahu yasimuka minan nas.
Àní wọ́n bá ti sọdún, wọ́n bá ti di New Year ni ẹ má bá wọn, ẹ má kí ẹnìkan, bó bá ti kí yẹn ẹnìkan wọ́n mùsùlùmí, wàhálà wa pọ̀. Ok, lọ́dún yìí wọ́n yin banga ní Sudia, happy New Year, wọ́n wá yìn, wọ́n ṣe burújú ẹ̀yìn fad, àwọn àbúrájù mẹ́ta lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti yìn, tí wọ́n dẹ̀ kọ́ happy New Year 2020.
And 20. 2020.
2020 tí náà ní kọ́ báyìí, happy New Year 2020.
Subhanallah.
Sọ fún mi, ya ala sunna wal kitab.
Àdìsí wo ló sọpọ́tì yín o?
Àdìsí wo ló sọpọ́tì èyí tí wọ́n ṣe yẹn? Àbí wo ò rí yẹn? Ríyáàdì ni wọ́n ti yìn, wọ́n yìn Jídà, wọ́n yìn Ríyáàdì, wọ́n kíra wọn happy New Year. Ìwọ sì jókòó síbi òun kà fara ẹni tó bá sọ yìí pé happy New Year.
Allahu akbar.
Àwa ni ok, odidi ọ̀rọ̀ kan tí wò bá mọ̀ tán, tó o bá dẹ̀ mọ̀ takọ̀lídùú Lárúbáwá bí wọ́n ti ń bọ̀ wá, Islam bá wọn nǹkan lọ́wọ́ wọn, èyí tó ṣe é fi ilẹ̀ fún wọn, ó fi ilẹ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀, kì í sóhun ló gbé wá. Ọ̀hún là ń bi wọ́n yín pé ẹ sọ aṣọ tí aṣọ, ẹ sọ aṣọ Islam, ẹ sọ tẹ́lọ̀ tọ́lọ́run rán tẹ̀lá nẹ́bí pé bí wọ́n ti rán aṣọ nìyí.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá àwa bí eyín ni wọ́n ṣe àwa ni tó bá mọ bí takọ̀lídùú ti rí ni ó mọ̀ yí pé Lárúbá ní orúkọ tí wọ́n fi ka oṣù, wọ́n ní bí wọ́n ti ka ọjọ́, wọ́n ní bí wọ́n ti ka oṣù, wọ́n ní tẹ̀kúwìmù, tẹ̀kúwìmù làárọ̀b qabla islam.
Wọ́n sì ń ka òǹkà, wọ́n fi ń ka ọdún. Amúlìfíìlì wà ń bẹ̀ tí wọ́n ń kà, sádùmọ̀ arábí wà ń bẹ̀ tí wọ́n kà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Amúlìfíìlì ni wọ́n fi ka bíbí ànẹ́bì títí tá ànẹ́bì fi wọ Mẹ́dínà tó fi kú, amúlìfíìlì ni wọ́n ń kà. Bàbá keje tó bí ànẹ́bì,
Sallallahu alayhi wa sallam.
Òun ni Kaab
Bun Lu'ay.
Bunloiyi. Òun ló tún kàlẹ́ndà ṣe, ló gbé kúrò ní pé oṣù àkọ́kọ́ mutamaru, ẹ̀yìn náírù, náírù, zairu kìíní kan, ló sọ ọ́ di Muharram, Safar, Rabiul Awal, Rabiul Sani, Jumada Lula, Jumada Sani, Rajab, Shaban, Ramadan, Zulkada, Zulhijja, Shawwal, Zulkada, Zulhijja. Anabi kọ́ ló mú yóò wá, Ọlọ́run sì kọ́ lójú bàbá bàbá ni pẹ̀lú asul jaili rẹ̀ tí Islam òyìnbó ló pe Muharram ní Muharram litahrimil kital fihi.
Allahu akbar.
Wasafar tasiru diyar, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n fi sọ ìṣẹ̀lẹ̀, wọ́n sì ṣe, wọ́n ṣe oṣù 4 lọ́dọ̀ wọn yìí pé eléyìí láàrin ara wa, àní ṣègára, àní jà, àní para wa. Ọlọ́run náà ń gbà tí Alukurani ó sọ̀rọ̀, Alukurani jẹ́rìí pé òun náà gbà á bẹ́ẹ̀, fiha arbaatun hurum.
Arba'atun hurumun.
Sanabi Alukurani wa dárúkọ hurum yẹn, sharul hurum, kò dárúkọ ẹ̀. Anabi sì ti kú, Sayyidina Umaru ló gbé amúlì hijiri kalẹ̀, ló gbé tẹ̀kúímù tàríkùlì hijiri ló gbé kalẹ̀. Ìpè ó ti káwa náà tiẹ̀ máa fi ká nkankan ká kúrò ní amúlì fíìlì, torí ìṣẹ̀lẹ̀ ńlá ní hijira náà, so kó máa jẹ́ kínní táwa sọ di pé òun ni ọdún kínní kan. Ṣé Muharram lànàbí ṣe hijira ni? Ṣé ní Muharram oṣù àkọ́kọ́ ló ṣe hijira? Ìgbẹ̀yìn sáfàrù mẹ́rọ̀bílà wà ló ṣe hijira.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n sì dá padà yí pé kí sáfàrà bí rọ̀bílà wà kó máa jẹ́ bẹ̀rẹ̀ ọdún.
Wọ́n dá padà kí sáfárì àbí Rabiul Awwal kó máa jẹ́ bẹ̀rẹ̀ ọdún.
Nípa bẹ́ẹ̀, bí àwa mùsùlùmí ń ta kó bára wa nìyẹn. Ogun mi wà ń bọ̀ nísìn lẹ́yìn tá a jàlábà láti bí àìmọ̀ wọn ara àti bá kèfèrí ṣe.
Ọlọ́run ṣàánú wa o. Ọwọ́ ara wa la fi fà á.
Ká lọ ní wàhálà pẹ̀lú kèfèrí, kọ́yá sí pé Ọlọ́run ò tẹ́ alọ́run mọ́, Ọlọ́run ò lè dáàbò bò wá mọ́. Ìlú tí akálukú ń wá bò wá, man dakhalaha kana aminan, òun wá ń wá bò lọ́sọ́dọ̀ ẹlòmíì. Àwa gbéra wa sí wọn lábẹ́, wọ́n wá ń kọ́ńtrólù àwa lámàá pé ó yá, ẹ wá bá lu ìjà, ó yá, ẹ wá bá àwọn eléyìí jà, ó yá, ẹ wá. Ọlọ́run kó là wá ń bẹ̀ ni.
Àmín.
Èyí tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, satakunu ila ma sha'a an takuna summa takuna khilafatan.
Summa takunu khilafatan ala minhaji nubuwwati.
Ó rọrùn kó jásí pé àwọn ńlá wà ní ìránù yìí ní ó wàá di khilafatan nẹ́bí sọ pé yóò padà wá wá.
Summa sakata.
Lànàbí bá dákẹ́, summa sakata, ó dórí eyín, ó dákẹ́ ni, kò sọ nǹkan kan míì mọ́. Nbi tọrọ sí ó súnmọ́ kọjá sí pé bógun kan bá ṣẹlẹ̀ pẹ̀lú tó ń lọ lọ́wọ́ pẹ̀lú Amẹ́ríkà àti Ìránù yìí, ẹ mọ̀ pé wọ́n ní kó ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́lọ́n kó ṣàánú wa ni.
Amina.
Allahumma najjina ma'an najin.
Ọlọ́run làwọ́ o. Fi wá sáàrin gbogbo àwọn tó là.
Wala tahlikna ma'al halikin.
Má pa wá rẹ́, má pa wá run, má fi wá sí àárín àwọn tó fẹ́ parun Ọlọ́run.
Washgul zalimina bizalimin.
Ọlọ́run o, gbogbo àwọn alábòsí, àwọn alábòsí ara wọn ni kò jẹ́ kí wọ́n jọ máa kojú ara wọn.
Wakhrujna min baynihim salibina ganimin.
Ọlọ́run o, wá kó àwáyọ láàrin wọn, jẹ́ káwọn là jẹ́ ara ràn sí i.
Ya arhamar rahimin.
Àfikẹ́ rẹ bẹ̀ ọ́, ọba tó mọ ní kẹjú gbogbo kẹ́nikẹ́ni ayé lọ.
Bàbá wa Dáúdù.
Bàbá Dáúdù Agaka tuntun.
Ọlọ́run kó dúró tì yín.
Ọlọ́run kó bá dúró tì yín o.
Kó jẹ́ pẹ́ ń bẹ̀.
Ọlọ́run jẹ́ ṣe pẹ́.
Kẹ́ gbó kẹ́ tọ́ ń bẹ̀.
Ọlọ́run jẹ́ gbókẹ́ pẹ́ńbẹ̀, bàbá wa Hájì Hànàfí.
Pẹ̀lú àlàáfíà.
Ọmọ tọ̀sọ̀.
Pẹ̀lú àlàáfíà.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà.
Àtẹ̀mí gúngún.
Àtẹ̀mí gígùn.
Ọlá Al-Qur'an.
Ọlá ìyá Alukur'an.
Ọlá àwọn tó ṣẹ̀yìn lẹ̀.
Ọlá àwọn tó ṣẹ̀yìn lẹ̀.
Ọlá kíni káfílẹ̀. Ọlá lè ìlàfì.
Bisimilahi rahman rahim. Li ilafi Quraish ilafihim rihlata shita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi atamahum min ju'in wa amanahum min khawf.
Ájì wa ẹnjìníà Kalẹ́ Kàwú.
Ẹnjìnìà Kalẹ́kàwú.
Ọlọ́run kó dúró tì í.
Ọlọ́run kó bá dúró tì yín o.
Wà pẹ̀lú wọn.
Ọlọ́run bá wà pẹ̀lú yín.
Ọlá Al-Qur'an.
Ọlá Alukur'an.
Lílọ bíbọ̀ yín.
Lílọ bíbọ̀ yín.
Kọ́lọ́run kó máa pẹ̀lú yín ní
Ọlọ́run kó máa bẹ pẹ̀lú yín lájò àti nílé àti ní gbogbo ibikíbi.
Àti lójú oorun ni. Àti lójúlẹ̀ ni.
Lójú oorun àti lójúfò.
Kọ́lọ́run má fi yín lẹ̀ ń gbà.
Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kan.
Kó má padà lẹ́yìn yín.
Ọlọ́run má padà lẹ́yìn yín.
Ọlá Al-Qur'an.
Ọlá Alukur'an.
Iṣẹ́ ṣe yín.
Iṣẹ́ ń ṣe yín.
Azikí.
Àzìkí yín.
Kọ́lọ́run bá kó fa àlùbáríkà.
Ọlọ́run kó fa àlùbáríkà sí, kó má lọlẹ̀.
Barika sí.
Àlùbáríkà ti wà ń bẹ̀.
Àmọ́ ká àlùbáríkà má kúrò.
Kálùbáríkà ni ọmọ kó ń bẹ̀ láéláé.
Ẹ jẹ́ pẹ́pẹ́pẹ́.
Ọlọ́run jẹ́ kálùbáríkà ni ọ pẹ́pẹ́pẹ́ ń bẹ̀.
Ẹ má fi àrùn lò.
Ọlọ́run má jẹ́ farun ló gbà.
Má jẹ́ fòṣì lò.
Má jẹ́ fòṣì ló gbà. Ọlá ìyá Muhammad.
Ọlá lam nashra.
Ọlá alámìnà sọ̀rọ̀ kọ̀ọ̀kan. وإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Laqad ja'akum ìláàfì fún bàbá wa Mudirul Markaz, àlékún ẹ̀mí gígùn, àlàáfíà ara àti iṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ṣàwọn fi wọ́n ṣe kòńgẹ́ wọn.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع
وآمنهم من خوف. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين. آمين.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ dákun, afla wà ní Agodi lọ́la fáwọn tí wọ́n tọ́lọ́wọ́n bá ní kó gba pòfẹ́sọ̀ nínú àwọn àáfàá wa tí wọ́n jẹ́ mọ̀kàsí lágodi lágo 10 lọ́la, lágo 10, aago 9 lọ́la. PRO wa ló ní kéde bẹ́ẹ̀, PRO wa wọ́n ní kéde bẹ́ẹ̀ nìkọ́bà ọba lọ́la. Wọ́n ń kí bàbá Mùdírù, wọ́n ń kí bàbá Mùdírù. Àfàwà Jamalidin, àwọn náà ń kí bàbá Mùdírù, wọ́n ń kí bàbá Mùdírù. Yes sir.